Bọ́ sí orí ètò Monix ní ọjọ́ ìní. Inú mi dùn láti darapọ̀ mọ́ yín lénìí àti pé mo ní àwọn ẹ̀kọ́ pàtàkì kan tí mo fẹ́ kọ́ yín. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní yín á máa wò pé kí ló dé tí Monix ń sọ Yorùbá lọ́jọ́ ìní. Yes, mo ń sọ Yorùbá. Mo dẹ̀ máa sọ ìdí tí mo fi ń fẹ́ ṣe ètò ọjọ́ ìní ní Yorùbá fún yín. But kí n tó bẹ̀rẹ̀ sí ní lọ sínú nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, mo ní láti dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ti subscribe sí channel yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. I'm so happy you guys are encouraging me to move on with this journey. Thank you so much. Ẹ̀yin tẹ́ dẹ̀ jẹ́ àlejò tuntun tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ subscribe. Mo ní kẹ́ subscribe. Tẹ́ bá subscribe, inú mi á dùn sí, màá lè túbọ̀ máa ṣe fídíò tí ó máa kọ́ yín ní ẹ̀kọ́ kan tàbí òmíràn. So ní pàtàkì jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ fún àdúrótì yín, mo dúpẹ́ fún support yín, ẹ ṣé gan ni. So ní èní mo decide àti sọ Yorùbá ní orí channel yìí fún ìdí mẹ́ta pàtàkì. Ìdí alákọ̀ọ́kọ́ ni wípé mo rí wípé tí n bá ń sọ èdè Yorùbá láàárín àwọn ọ̀rẹ́, ará tàbí ojúlùmọ̀ mi, ó rọrùn fún mi láti sọ, but mo realize pé tí n bá ń sọ Yorùbá yẹn, mo máa ń fi èdè Gẹ̀ẹ́sì sí àárín ẹ̀ náà. Kì í ṣe pé mo kàn máa sọ Yorùbá yẹn tó máa dán mọ́rán lọ bẹ́ẹ̀ yẹn. So mo wá wò wípé tí n bá ní láti sọ Yorùbá ní a formal setting, báwo ló ṣe máa rí? Do you understand? Like, ṣó máa dán mọ́rán àbí kò ní dán mọ́rán? Ṣó nira àbí kò nira? So ni mo ṣe fẹ́ ṣe ètò tèmi ní èdè Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé today is gist time. I want to gist you guys about my experience traveling alone to the US for the first time. So mo fẹ́ sọ gist yẹn fún yín. And then ẹlẹ́kẹta ni wípé ẹ rí pé ní àsìkò tá a wà yìí, gbogbo ènìyàn ló ń gbé àṣà àti ìṣe wọn lárugẹ, especially lórí TikTok. Tẹ́ bá lọ sórí TikTok, tẹ́ bá lọ sórí Instagram, ẹ rí àwọn èèyàn tó máa sọ pé, "Ah, I'm black, I'm proud. Black lives matter. I'm brown skin, I love my skin. I'm white, I love my skin." Èmi náà, èèyàn dúdú ni mí. I'm black and I love my skin and I love my culture, and I can talk about my culture anywhere, no matter what continent I'm in, no matter where I go. I'm proud of my culture and I'm ready and I'm happy to always exhibit my culture. So èdè mi ní Yorùbá. Yorùbá ní èdè mi. Yorùbá ní àwọn òbí mi kọ́ mi ní Yorùbá nígbà tí mo wà ní ọmọ kékeré, ṣùgbọ́n ní ilé ìwé, of course, ẹ mọ̀ pé English is a lingua franca in Nigeria. So dídán dídán mo gbọ́ òyìnbó, mo kọ́ èdè òyìnbó ní èdè Gẹ̀ẹ́sì ní ilé ìwé mi. So just mo ti sọ fún yín already tí mo ṣe fẹ́ sọ Yorùbá fún èdè tòní, but so bá ṣe bí mo ṣe ń bá ètò yìí lọ, ẹ máa máa rí pé mo lè sọ èdè Gẹ̀ẹ́sì láàárín ẹ̀. Kì í ṣe nípa mímọ̀ ṣe mi, but torí fún kíni, mo kò fẹ́ yẹ kẹ́ mọ̀ ni pé Yorùbá yẹn mo máa dà pọ̀ mọ́ èdè Gẹ̀ẹ́sì, but ẹ máa bá mi kà lọ. So kókó ètò tèmi ni wípé ó ní àwọn ẹ̀kọ́ kan tí mo fẹ́ kí àwa ènìyàn ká kọ́ àti pé kí a mọ̀ ní nítorí fún kíni, àwa tá a bá ń prepare láti travel kúrò ní continent wa, tá à ń travel lọ sí ìlú míì tó yẹ pé wọn ń sọ èdè táwa ń sọ, wọn àwọ̀ wọn ò rí bí àwọ̀ tiwa, wọ́n lè máa understand gestures yín, wọ́n lè máa understand body language yín níbẹ̀. So mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ àwọn nǹkan tó yẹ pé ó wà tó ṣe pàtàkì, tó ṣe kókó tẹ́ gbọ́dọ̀ ní láti mọ̀ ẹ́ kẹ́ tó lọ sí àwọn ìlú wọ̀nyẹn. Ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ sọ fún yín ni wípé mo ti ní ìrírí tèmi ní ìgbà alákọ̀ọ́kọ́ tí mo rin ìrìn àjò kúrò ní ìlú Áfríkà lọ sí ìlú Amẹ́ríkà ní ó ti ń lọ sí bí ọdún 8 sẹ́yìn nsìn. Ìgbà yẹn ló jẹ́ alákọ̀ọ́kọ́ mi tí mo máa lọ sí ìlú Amẹ́ríkà. Mo dẹ̀ mọ ìrírí tí mo rí, so òun ni mo ṣe fẹ́ kọ́ yín ní àwọn ẹ̀kọ́ wọ̀nyí. But kí n tó bẹ̀rẹ̀ sí ní kọ́ yín ní àwọn ẹ̀kọ́ yìí, mo máa sọ ìtàn mi fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ní bí mo ṣe máa ń ṣe lórí ètò Monix, mo máa ń sọ ìtàn fún yín so that òye nǹkan tí mo fẹ́ kọ́ yín lè yé yín dáadáa. Alright, so ní báyìí, ìtàn mi lélẹ́yìí. So nígbà tí mo wà ní ọmọ kékeré, fẹ́ràn láti travel, mo fẹ́ràn láti lọ sí oríṣiríṣi ìlú. Well, torí pé àwọn òbí mi fẹ́ yẹ kí n lọ sí ilé ìwé, mo lọ sí ilé ìwé, mo kàwé, mo ka ẹ̀kọ́ mi, mo ka yege. And then nígbà tó wá tó àkókò kan, mo wá fẹ́ lọ sí ìlú Amẹ́ríkà. Nígbà tí mo fẹ́ lọ sí ìlú Amẹ́ríkà yìí, nǹkan tí mo fẹ́ lọ ṣe ní ìlú Amẹ́ríkà kò ń ṣe nǹkan tí àwọn òbí mi tàbí àwọn ẹ̀gbọ́n mi lè tẹ̀lé mi lọ. Èmi nìkan ni mo máa dá, ni mo lè, ni mo ní láti dá nìkan lọ, nítorí fún kíni, nǹkan tí mo fẹ́ lọ ṣe ní ìlú Amẹ́ríkà ó jẹ́ nǹkan tó máa gba Àkókò gan, ó máa gba ọ̀pọ̀lọpọ̀ oṣù, ó tún lè bọ́ sí ọdún. So èmi nìkan ni mo ní láti lọ. Mo dẹ̀ jẹ́ àbíkẹ́yìn fún àwọn òbí mi. And then torí pé mo jẹ́ àbíkẹ́yìn yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tó jẹ́ pé mi ò lè ṣe. Mo lè ṣe wọ́n, but mo lè má ṣe wọ́n tó. And then fún ara mi, ìgbà míì mo lè má jẹun, mo lè má se oúnjẹ, mo kàn lè jẹ kíni táwọn olóyìnbo máa ń pè ní noodles. Mo lè jẹ noodles láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mo lè, like, mi kì í fi nǹkan nira mi lára. So nígbà tó tó àkókò fún mi láti lọ, ìyá mi àti ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi obìnrin, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. So ọjọ́ tí mo ní láti, kó tó, ó kù díẹ̀ kí n tó lọ. So ẹ̀gbọ́n mi ló bá mi di ẹrù mi, ó bá mi ra àwọn aṣọ, ó ra towel, ó ra underwears, ó ra oríṣiríṣi nǹkan tuntun, ó ra suitcase, ó bá mi to ẹrù mi. Ẹ dẹ̀ mọ̀ bí àwọn mummy wa ní ilẹ̀ Áfríkà náà ṣe máa ń ṣe, wọ́n máa ra oúnjẹ. Ìyá mi ra oúnjẹ, wọ́n ra foodstuff oríṣiríṣi, ìrẹsì, gàrí, ẹ̀wà, noodles, wọ́n ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So in addition to that, wọ́n tún wá ra adìyẹ, ewúrẹ́, wọ́n sè, wọ́n dín dáadáa, wọ́n dín, wọ́n dín kó gbẹ. Wọ́n ra nǹkan tí àwọn olóyìnbo máa ń pè ní plantain, wọ́n ra plantain yẹn, wọ́n dín, wọ́n bá mi pack everything sínú Ziploc bag, wọ́n to everything dáadáa. So nígbà tí mo ṣáà dé, tó di ọjọ́ tí mo máa lọ sí ìlú Amẹ́ríkà yìí, gbogbo àwọn tó lè tẹ̀lé mi lọ sí airport, gbogbo wọn ló tẹ̀lé mi pátápátá láì kẹyọ̀kan. Mo mọ̀ pé mo sọ fún yín pé àbíkẹ́yìn ni mí, so mo jọlá àwọn ẹ̀gbọ́n, mo jọlá àwọn òbí mi, the support was there. So nígbà tí mo máa dé airport níbi tí mo ti máa wọ bàálù, àwọn gbogbo ẹbí mi wọ́n sìn mí débẹ̀. Wọ́n, it was an emotional time for me because that was the first time I was gonna be, I mean, that was the first time I traveled alone all by myself. So everybody was, "Oh, I'm gonna miss you." Wọ́n miss mi ṣá. Èmi náà dẹ̀ miss wọn. So ìgbà tí mo wọ inú plane, but okay, ẹ jẹ́ kí n sáré sọ ìtàn kékeré kan fún yín kí n tó sọ̀rọ̀ nípa ìgbà tí mo wọ inú plane lọ. Nígbà tí mo wà ní kékeré, ìyá mi ra aṣọ kan fún mi. Aṣọ yẹn bí irú nǹkan tí mo wọ̀ yìí náà ni, but wọ́n wá kọ Miami, Florida síwájú ẹ̀. Ṣé rí, àtìgbà tí ìyá mi ti ra aṣọ ẹ̀ fún mi, tí mo ti mọ̀ pé ìlú Amẹ́ríkà ní Miami, Florida yẹn wà, ní ìlú yẹn ti máa ń wù mí lọ. So mo dẹ̀ sọ fúnra mi nínú ọkàn mi pé ọjọ́ kan, ọjọ́ kan mo máa dé ìlú yìí, máa dé Miami, Florida. So yeah, ìgbà tí mo máa wọnú bàálù, inú mi dùn gan, inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Though ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe mí bákan pé mi ní rí àwọn òbí mi, mi ní rí àwọn ẹ̀gbọ́n mi fún ìgbà àti àkókò tó máa pẹ́, but I was just excited. Inú mi dùn pé mò ń lọ sí ìlú Amẹ́ríkà. Ìrìn àjò yẹn, ẹ̀yin èèyàn mi, ó gùn gan. Mo lò tó wákàtí 22 nínú bàálù yẹn. Bó ṣe gùn tó nìyẹn. For àwọn tí wọ́n mọ̀, ìrìn àjò yẹn gùn gan, ó gùn gan. But àmọ́, èmi kò, mi ò wá, I wasn't disturbed, I wasn't bothered, I was excited, mo kàn ń wo fíìmù lọ nínú bàálù yẹn ni. So now to the story. Ìgbà tá a ṣá máa dé ìlú Amẹ́ríkà, ká tiẹ̀ tó dé ìlú Amẹ́ríkà, mo ti máa ń rò nínú orí mi pé, ah, pé Amẹ́ríkà jẹ́ ibì kan tí ilẹ̀ bẹ̀ pé, ah, bóyá bí ọ̀run rere níbẹ̀ ṣe máa rí o, pé mo máa rí gbogbo bẹ̀ pẹ̀lú Streets of Gold, pé gbogbo bẹ̀ máa máa ṣáná, bá ṣe máa, ẹ mọ̀, bá ṣe máa rí nínú àwọn movies bíi Las Vegas yẹn, bí ó ṣe máa máa, tínú á máa tàn lálẹ́, tí gbogbo ẹ̀ á rí mèremère, bí mo ṣe rò pé ó ṣe máa rí nìyẹn. Anyways, ìgbà tí mo dé airport ní final destination mi ní ìlú Amẹ́ríkà, mo bọ́lẹ̀. Kí n tó bọ́lẹ̀ nínú bàálù, wọ́n fún wa ní àwọn ìwé pélébé pélébé kan pé àwa tá a bá gbé oúnjẹ dání wá láti ìlú wa pé ká kọ síbẹ̀ pé o, mo gbóúnjẹ báyìí báyìí dání o. Wọ́n dẹ̀ tún wá sọ ní pàtàkì pé ìwọ tó bá gbóúnjẹ dání, tó bá wá parọ́ pé ò gbóúnjẹ dání, tí wọ́n bá tú ẹrù ẹ, tán bá wá bá oúnjẹ ń bẹ̀, wọ́n máa sanction ẹ, ọ̀kan wọ́n máa fún ẹ ní fine. So oye fine yẹn bí ó ń lọ síbi, mi ò really, really rántí dáadáa mọ́, but ká ṣáà sọ pé bí oye bí $100 sí $200, tó jẹ́ pé nínú owó wa ní owó Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń lọ síbi, a máa lọ síbi ₦40,000 or ₦45,000, something like that or more. Mi ò mọ exact oye tó jẹ́, but wọ́n kọ síbẹ̀ pé wọ́n máa fine ẹ. Ọ̀kan tiẹ̀ tún tì ẹ mọ́ prison gan, kán mú ẹ lọ sí prison. Ah, so ẹ mọ̀ pé bí mo ṣe jẹ́ ọmọ kékeré, ah, àyà mi já, mo wò pé, ah, mi ò máa fẹ́ kí wọ́n gbé mi lọ sínú Prison o. Mi dẹ̀ ready àti waste irú adúrú owó yẹn. So èmi wá lọ kọ́, mo ṣáà kọ sínú ibẹ̀ pé, ah, mo gbé oúnjẹ dání. Nígbà tí mo máa bọ́lẹ̀, tí gbogbo wa ṣáà bọ́lẹ̀, wọ́n ní àwa tá a gbé oúnjẹ dání ká bọ́ sí apá ọ̀tún, àwọn tí wọ́n gbé oúnjẹ dání kan bọ́ sí apá òsì. So èmi ṣáà bọ́ sí apá ọ̀tún. Nígbà tí mo bọ́ sí apá ọ̀tún, mo ṣáà bá, ah, mo rí eléyìí tó tiẹ̀ kọ́kọ́ jẹ́ ìyàlẹ́nu fún mi ni pé mo rí àwọn ajá ńlá ńlá méjì. Àwọn ajá yẹn wọ́n ṣáà ń gbó, wọ́n ń gbó, wọ́n ń gbó mọ́ ẹrù àwọn èèyàn. Mo ṣáà gbàdúrà náà kọ́ mi pé wò, ajá má sùn mọ́ mi, má gbó mọ́ ẹrù títì mi ṣá. So ẹni tí mo ṣáà bá pàdé jẹ́ obìnrin. Obìnrin lẹ́ni yẹn náà ṣáà wọ, ó wọ uniform àwọn tó máa ń check ẹrù àwọn èèyàn láti rí pé bóyá oúnjẹ tán gbé sínú ẹrù wọn, bóyá oúnjẹ tó dáa ni àbí oúnjẹ tí ò dáa. Yeah, so that was it. So nígbà tí arábìnrin yẹn ṣáà, mo dé ọ̀dọ̀ ẹ̀, nǹkan tó kọ́kọ́ sọ ni pé, ah, pé kí n tú ẹrù mi, pé òun fẹ́ wo àwọn oúnjẹ tí mo gbé dání. So èmi náà, I was very obedient, mo dẹ̀ tú ẹrù mi. Ó ṣáà rí rice, ìrẹsì, ó rí ìrẹsì, ó rí ẹ̀wà, ó rí gbogbo ẹran díndín, ó rí plantain chips, ó rí everything. Ah, ó ṣáà wá sọ fún mi pé ṣé mo mọ̀ pé òfin ìlú wọn kò fi àyè gba kí àwọn àjòjì tó bá wọ ìlú wọn kán gbé àwọn oúnjẹ kọ̀ọ̀kan wọlé, pé so irú àwọn oúnjẹ tí mo gbé dání wọ̀nyí pé òfin wọn ò gbà á láàyè, pé so òun máa jù lára àwọn ẹrù yẹn, òun máa discard wọn, máa jù wọ́n sínú dustbin. Ah, ó ṣáà ṣe mí bákan, ojú mi kọ́rẹ́ lọ́wọ́. Ó mú ẹran mi tí ìyá mi ṣe wàhálà dín, ó sọ sínú dustbin. Ẹran ewúrẹ́, ó sọ sínú dustbin. Plantain chips, ó sọ sínú dustbin. Ó ṣáà gbé gbogbo ẹ̀, but nǹkan ẹyọ kan tó ṣáà wá fi lẹ̀ fún mi ni noodles. Mo ní noodles nínú ẹrù mi, so ó fi yẹn lẹ̀. Then bóyá àwọn condiments fún ọbẹ̀, fún èròjà ọbẹ̀, ó fi àwọn yẹn lẹ̀ fún mi. Well, ìṣẹ́jú kan tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn, inú mi bàjẹ́, inú mi ò dùn. Ṣùgbọ́n lẹ́sẹ̀ rí lẹ́yìn ìgbà tí mo kúrò ní ọ̀dọ̀ ẹ̀, inú mi ṣáà dùn pé, ah, mo ti débi tí mò ń lọ. Inú mi dùn gan-an. Nígbà tí mo ṣáà kúrò ní ọ̀dọ̀ arábìnrin yẹn, wọ́n ti, so from there, gbogbo wa lọ sí ibi tá à ń rìnrìn àjò wa lọ. Èmi náà dẹ̀ kó ẹrù mi, mo ṣáà ń wọ ẹrù mi lọ. So nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ni wípé ó yẹ kí n gbé taxi lọ sí ibi tí mo fẹ́ dúró sí. Ibi tí mo fẹ́ dúró sí nígbà yẹn, hotel ni, torí fún kí ni ibi gangan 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 tí mo máa dé sí, tí mo máa bẹ̀rẹ̀ sí ní gbé, ó máa tó ọjọ́ 2 lẹ́yìn ìrìn àjò mi kí n tó lè lọ síbẹ̀. So mo ní láti dúró sí hotel. So nǹkan tó máa ṣẹlẹ̀ next ni pé kí n wọ taxi, kí n gbé taxi yẹn lọ sí hotel tí mo ti already book. Nígbà tí mo ṣáà rìn airport yẹn, eléyìí tó yẹ kí n fi béèrè lọ́wọ́ èèyàn pé ẹ jọ̀ọ́ o, ibo ni ẹ máa ń park àwọn taxi sí níbí, torí èmi ti fojú wò pé bí Nigerian airport tó yẹ pé wàá rí taxi here and there. Mo ti fojú wò pé ó máa rí taxi ńbẹ̀ náà. Irọ́, kò rí bẹ́ẹ̀ o. Ah, ibi tí àwọn ní taxi wà, ó jìnnà, ó jìnnà síbi arrival, ó jìnnà gan-an. So mo ṣáà wẹ́rù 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 wẹ́rù, torí pé mi ò ready àti béèrè ọ̀nà lọ́wọ́ èèyàn kankan. Mo rìn, mo jìyà, mo jìyà, oorun mú mi, ó rẹ̀ mí. Ẹ mọ̀ pé èèyàn tó ti wà nínú bàálù fún over 20 hours, ó ti rẹ̀ mí. Ìgbà tó wáyá, mo wá wò pé kí ló máa cost mi àti béèrè lọ́wọ́ èèyàn? Do you know pé kí ló máa cost mi àti béèrè pé ibo lẹ máa ń park taxi sí, ibo ni àwọn taxi drivers wà tí mo ti lè gbé ìkan nínú wọn tó máa gbé mi débi tí mò ń lọ? Ìgbà tí mo ti jìyà, tí mo ti rìn rìn, mo ní láti calm ara mi down pé, girl, just ask for direction. So mo ṣáà wá rí ìkan nínú àwọn tí àwọn olóyìnbó máa ń pè ní TSA officers. Mo ṣáà rí TSA officer kan, mo ṣáà wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kó jọ̀ọ́, pé mo fẹ́ gbé taxi lọ sí hotel tí mo ń lọ, ní pé ibo ni mo ti máa rí taxi. Ó ṣẹ̀ṣẹ̀ wá describe ibẹ̀ fún mi, mo ṣẹ̀ṣẹ̀ wá rìn. So to cut the long story short, the lesson in this first aspect of the story is that when you don't know where you're going, do not be shy to ask for direction. Ask for direction. It won't cost you anything. Even if they don't understand your accent, just try as much as possible to communicate what you need. Tell them they should please help you to identify or to direct you to where you are going. Ask for direction when you need one, or when you are going to a strange place, when you are going to a place where you've never been, ask for direction. So nígbà tí mo ṣáà dé ibi tí àwọn ní taxi driver wà, mo ṣáà rí taxi kan, mo gbé, ẹni yẹn ṣáà gbé mi, ó bá mi kó ẹrù mi sínú boot and a ṣáà lọ. Ìgbà tí mo dé hotel tí mo lọ, mo settle in, I tried to put my things in the wardrobe. I tried to freshen up and all of that. So ìgbà tó ṣáà wá yá, ebi ṣáà pa mí, ah, mo wá pé kí ni mo máa jẹ? Eléyìí tó yẹ pé wọ́n ti gba gbogbo ẹran, wọ́n ti gba ìrẹsì, wọ́n ti gba ẹ̀wà, wọ́n ti gba gàrí, wọ́n ti gba gbogbo ẹ̀, kí ni mo máa jẹ? So of course, kò sí nǹkan tí mo máa ṣe, mo ní láti wá oúnjẹ rà.
Mo ṣáà wá, after some time, mo lọ sí ìsàlẹ̀ front sí, mo lọ bá èèyàn tó wà ní front desk. Mo ṣáà béèrè lọ́wọ́ ẹ̀ pé àkójọ pé ibo ni mo ti lè rí oúnjẹ, àbí pé ṣé wọ́n ń ta oúnjẹ ní hotel náà. Ó wá sọ fún mi pé wọ́n ta oúnjẹ, pé mo máa ní láti jáde síta lọ wá nǹkan tí mo máa jẹ rà, pé mo ọ̀pọ̀lọpọ̀ restaurant ló wà around. Ìgbà tí mo ṣáà máa dé restaurant yẹn, mo rí pé àwọn tó máa ń pè ní African Americans, àwọn ló wà ń bẹ̀, àwọn ló ń operate ní restaurant yẹn. Then wọ́n máa ń ta àwọn nǹkan bíi chicken and chips, mac and cheese, a lot of stuff. They sell variety. So nígbà tí mo ṣáà débẹ̀, mo ṣáà fọwọ́ kan nǹkan tí mo fẹ́ pé, ah, eléyìí ni mo fẹ́ o, wọ́n tà fún mi. Ẹni tó attend sí mi, obìnrin lẹ́ni yẹn. Ó ṣáà, ó rẹ́rìn sí mi, very nice and calm. Ó ta nǹkan tí mo tó fẹ́ tó máa tà fún mi. Mo ṣáà gbé oúnjẹ yẹn lọ sí hotel mi, mo jẹun, mo sùn, mo jí. Ọjọ́ kejì, ebi náà dẹ̀ tún ti bẹ̀rẹ̀ sí ní pa mí. Kí ni mo máa ṣe? Mo tún ní láti lọ ra oúnjẹ ni. So nígbà tí mo máa dé that same restaurant, ìgbà tí mo máa padà dé that same restaurant, it was the same lady who attended to me a day before that I also saw there. So mo ti wá assume pé, oh, ó ti mọ̀ mí, then pé ó ti understand nǹkan tí mo fẹ́. Mi ti fi pé ó ti máa ro, ẹ mọ̀ pé ní ìlú wa ní Nigeria especially, tó bá ra nǹkan lọ́wọ́ èèyàn lálákọ̀ọ́kọ́, tó jẹ́ pé nǹkan tó ra lọ́wọ́ ẹ̀, ká sọ pé ó ra bread lọ́wọ́ ẹ̀ lénìí, ó tún lọ bẹ̀ lọ́la, ó ra bread, ó tún lọ bẹ̀ lọ́tùnla, ó ra bread, ó mọ̀ pé next time tó bá lọ, tó máa expect pé bread náà ló tún wá ra. So èmi ti wá assume pé ìgbà tí mo dé bẹ́ẹ̀, tí mo tún bá aunty yẹn, pé a ti mọ̀ pé chicken and chips ni mo fẹ́ rà. Ìgbà tí mo ṣáà débẹ̀, ó kí mi, ó ṣáà sọ òyìnbó yẹn, ó ṣáà sọ spring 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 spring. Èmi náà ṣáà mo ní yes, mo nod pé yes. Nígbà tó máa gbóúnjẹ jáde, ẹ béèrè pé kí ló gbé jáde wá fún mi? Mac and cheese, not chicken and chips. Èmi dẹ̀ rí mi jẹ mac and cheese rí. Ah, mo ṣáà wò pé kí ni gbogbo eléyìí tó rí mìrìn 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 bí ìgbà tó ń da milk sómi àti. But because so mo ṣáà gbóúnjẹ yẹn, mo gbé lọ bẹ́ẹ̀, mi ò lè sọ fún pé kì í ṣe nǹkan tí mo fẹ́ lélẹ́yìí. So okay, now the lesson that I want you to learn here is that when you are not clear, when you want to buy stuff, you want to buy something, always make it clear vendor the exact thing you want. Má kàn nod, má kàn sọ yes. Tó o bá understand nǹkan tó ń sọ, ní kàn tún sọ. Then tó bá tiẹ̀ sọ fún ẹ tó gbọ́, but to be sure, sọ fún wọn pé nǹkan báyìí báyìí ni mo fẹ́. Torí tó o bá sọ̀rọ̀, á kàn gbé nǹkan lé ẹ lọ́wọ́, nǹkan má dẹ̀ ti gbé lé ẹ lọ́wọ́, wàá sanwó ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, the other thing I want you to learn is that even if you go to a store to buy something and then maybe even if it's just a minute after your purchase, you just don't like that thing or you just don't want it anymore, you can always ask for a refund. But it has to be a store where they offer refund. If it's clearly written on the wall, on the glass, on the ceiling, anywhere that we don't offer refunds, we don't do exchange, we don't do any of those stuff, o lè rówó ẹ̀ gbà padà o, and they won't exchange for you, but just be sure. And then it doesn't hurt to ask. Always ask questions. So irú ọjọ́ tí mo ìgbà tí wọ́n fún mi ní mac and cheese yẹn, ó yẹ kí n béèrè lọ́wọ́ pé, ah, ẹ má bínú o, kì í ṣe mac and cheese ni mo fẹ́, I want chicken and chips. Ṣé lè gba mac and cheese yẹn padà kẹ́ fún mi ní chicken and chips? So it's as easy as that. You can always ask for your money back if it's possible. You can always ask for an exchange if it's possible. But don't nod when you are not clear. Don't say yes when you are not sure. Always ask for clarification. So that's that. Ní mo ṣáà kúrò ńbẹ̀, mo gbóúnjẹ yẹn, mo lọ jẹ bẹ́ẹ̀ ni. Kò sí nǹkan tí mo lè ṣe, 'cause mo ṣe ra mi pa ni, mi lè béèrè fowó mi padà, mi lè sọ pé kí wọ́n clarify or pé kí wọ́n fún mi lówó mi padà. So ẹ̀yin èèyàn, learn that lesson. So nígbà tí mo máa padà dé hotel room mi next, mo wá rántí pé, ah, pé ó yẹ kí n ra SIM card sí inú fóònù mi, 'cause SIM card tí mo mú wá láti ìlú mi Nàìjíríà kò lè ṣiṣẹ́ ní ìlú Amẹ́ríkà. Mo ní láti ra SIM card ní ìlú Amẹ́ríkà. So mo ṣáà lọ sí store kan tí ó jìnnà síbi hotel room mi. Store yẹn, wọ́n ń ta SIM card, wọ́n ń ta phone, wọ́n ń ta oríṣiríṣi ẹ̀rọ ìgbàlódé níbẹ̀. So nígbà tí mo máa débẹ̀, èèyàn tí mo tún bá náà kì í ṣe aláwọ̀ funfun, àwọn èèyàn tó ní, well, not Caucasian. Èèyàn tí mo ṣáà bá ń bẹ̀ bíi, ṣé kí n pè ní Chinese àbí kò Asia continent, Asia lẹ́ni yẹn ti wá. Mi ò mọ̀ the exact country tó ti wá, but èdè ẹnu ẹ̀ mo ti kò ń ṣe èdè America ló ń kò ń ṣe Gẹ̀ẹ́sì America ló ń sọ, kò sọ bí àwọn Americans. So gbogbo nǹkan tó ń sọ kò really yé mi. Òun náà mo guess pé gbogbo nǹkan tí mò ń sọ kò yé, 'cause ẹ mọ̀ pé èdè ọ̀tọ̀ọ̀tọ̀, accent ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì fi ń bára wa sọ̀rọ̀.
However, mo ṣáà ra nǹkan tí mo fẹ́ rà, but mo wá realize pé torí èdè tó ń sọ tí mi ò gbọ́, mi ì dẹ̀ fẹ́ máa bí lẹ́lẹ́kìíní lẹ́lẹ́kejì pé kó tún nǹkan tó sọ sọ. Mo ṣáà wá ra SIM tó yẹ pé ó wọ́n ju agbára mi lọ. Tó bá yẹ pé mo bí tí mo ní kó clarify, bó bá jẹ́ mẹ́ta, ò bá jẹ́ mẹ́rin, ò bá jẹ́ márùn-ún, ǹ bá ra SIM card tó dáa tó dẹ̀ cheap. But torí pé mi ò fẹ́ kó feel bad pé ah, pé ṣẹ́ ni tí ẹ̀dí kò gbọ́ nǹkan tó ń sọ ni, then mi ò fẹ́ kó repeat ara ẹ̀ over and over and over and over again. Mo ṣáà kàn gba SIM card kan lọ́wọ́ ẹ̀, mo lọ. Gbà tí mo máa dé later ṣá, làwọn èèyàn wá sọ fún mi pé kí ló dé tí mo ṣe ra sim card yẹn, pé n bá ra eléyìí tó cheaper than that. Mo máa ní pé fault mi. So the lesson again here, which is similar to the previous one, is that you should always ask for clarification. And don't feel bad when you don't understand someone's accent. All you need to do is just to ask whoever it is to repeat what they have said or to make it clear to you because you don't understand. Torí fún kíni, ní ìlú America, tó bá sọ̀rọ̀ tó ń bá gbọ́, wọn máa ní kó sọ. They will say, "Can you say that again? Can you say that again?" Wọ́n lè sọ sí ẹlẹ́ẹ̀mẹ́wàá. So ìwọ náà tó o bá gbọ́ nǹkan tó ń sọ, sọ fún wa ní, "Can you say that again? I don't understand." Stop bó ṣe mọ̀ sọ, "Can you say that again? I don't understand what you are saying. Can you say that again, please?" So irú nǹkan tó ṣe mí tó yẹ pé mo ti sọ fún arákùnrin yẹn pé, "Please, can you repeat yourself? Can you explain to me? I don't understand." So tó bá yẹ pé mo ti béèrè fún clarification and then tí mo ti ní pé kó repeat ara ẹ̀ pé mi ò understand nǹkan tó ń sọ ni, ìbá ti ra SIM card tó jẹ́ tó mọ níwọ̀nba tí ò wọ́n jù, tí agbára mi dẹ̀ gbé dáadáa. So nígbà tí mo ṣáà dé, ó di ọjọ́ kẹta, mo débi gangan tí mo ń lọ, my final destination. When I got there, mo settle in, but mo rí pé ó difficult fún mi pé láti settle in well, torí fún kíni, mi really rí àwọn èèyàn tó rí bíi tèmi tá a jọ wá láti ibì kan, a really pọ̀. Àwọn tí mo mi ò tètè rí àwọn èèyàn bíi tèmi ṣá. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà níbi tí mo wà, àwọn èèyàn tó jẹ́ Americans àtàwọn tó jẹ́ Chinese. Tó bá yẹ pé ẹ ti rí àwọn Chinese rí dáadáa, ẹ rí pé àwọn Chinese wọ́n máa ń jọ ń rìn ni, wọ́n máa ń jọ ń rìn, they work together. So difficult fún ìwọ tó jẹ́ èèyàn tí ò kì í ṣara wọn láti really penetrate, láti wọnú, báwo mo ṣe fẹ́ sọ náà, láti wọ àárín wọn, láti darapọ̀ mọ́ wọn. And then àwọn tó jẹ́ Americans náà tó máa ti gbọ́ èdè ẹnu ẹ tó really sọ̀rọ̀ bíi tiwọn, lọ́pọ̀ nínú wọn, wọn kì í gbọ́ nǹkan tí èèyàn tí ó bá jẹ́ ara wọn máa ń sọ. So wọ́n á kàn, wọ́n ní ó máa difficult fún wọn àti lè associate pẹ̀lú ẹ̀ àti darapọ̀ mọ́ ẹ. So ó difficult gan. So nǹkan tí mo fẹ́ sọ nípa ní eléyìí ni wípé always identify your community, find your people, find people who are like you, find people who understand you, find people who speak like you, find people who have your skin color if possible, find people who are from your country if possible. So nígbà tí mo rí àwọn èèyàn tó rí bíi tèmi, tó ń sọ̀rọ̀ bíi tèmi, tó ń gbọ́ èdè mi, tí mo gbọ́ èdè wọn, ó rọrùn fún mi àti settle in. So ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ń settle in díẹ̀ díẹ̀ díẹ̀, because you need people around you can give you directions. You need people who can tell you, oh, you need to, if you want to get this, you can get this here. If you want to go to church, that's one church to go. If you need to go to the library, there's a library there, there's a library here. Ó máa jẹ́ kí nǹkan easier fún ẹ and it's faster, unlike kó má mọ̀ yẹn kankan, kó ṣe máa dá nìkan máa wà fúnra rẹ̀, ó lè le díẹ̀. So then nínú in finding your community, I need to tell you also that you need to observe. You just don't jump at people. You just don't make everyone your friend. You just don't make everyone your family member. You need to be careful. You need to observe and understand those people you are meeting, those people you want to relate with, those people you want to make family or friends with. Be careful because o lè bọ́ sí wọ́wọ́ one chance. So just be careful. Fojú ẹ sílẹ̀ kó tó mú ọ̀rẹ́, fojú ẹ sílẹ̀ kó tó mú family members, kó tó mú bẹ̀rẹ̀ sí ní pé èèyàn kan ní sister àbí brother ẹ. You need to be careful, be careful as well. So mo ti fẹ́ sọ nǹkan nípa ìrírí mi, òun ni wípé má bínú tí àwọn tó jẹ́ olùbágbélé ẹ ò bá ń kí ẹ, tó bá kí ń dá sí ẹ. Ah, torí ẹ mọ̀ pé ní ibi táwa ti wá, ẹni tó bá jẹ́ neighbor wa máa ń mọ̀ wọ́n, a máa ń kí wọn. Ah, tó bá ń lọ títí, "Ah, ẹ káàárọ̀ mummy Ṣadé, ẹ káàárọ̀ mummy Juliana. Ah, báwo ni, ẹ pẹ̀lẹ́ o, Ṣadé ńkọ́, Juliana ńkọ́?" Ibí yìí ní ìlú Amẹ́ríkà, o lè má rí èèyàn kí ẹ fún ọdún kan, o lè má rí èèyàn kí ẹ fún oṣù 6. Òótọ́ ni mò ń sọ, nítorí fún kíni, ó wà lára ìrírí mi. Ẹni tó jẹ́ ẹni tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ mi fún odidi ọdún 6, a ò sọ á síra wa, a sọ há síra wa. Àfi ìgbà tí nǹkan ṣẹlẹ̀ tó ní láti wá béèrè nǹkan lọ́wọ́ mi pé àpé kí n jọ pé ṣé mo rí èèyàn tó wá sínú yàrá àbí kíní kan, ìgbà yẹn ló tó sọ̀rọ̀ sí mi, ìgbà yẹn ló tó kí mi. So báwọn èèyàn ṣe rí bí, so má fi ṣèbínú Tó bá ní àwọn abánigbélé tó ń bá kí ẹ, tó ń bá dá sí ẹ, olúkálùkù máa mind business ẹ̀ ni. So anyway, for me, that wasn't a problem for me because naturally I mind my business and I like my space, so it wasn't a problem. So if you're the kind of person who loves to greet people, who loves to say hi to people, who loves to visit people, visit friends, neighbors, it might be hard for you at first, but just try to understand that the culture there in the US is kind of different. So wàá fi mọ level ẹ̀ dáadáa ni, wàá dẹ̀ mọ bó ṣe máa ṣe mọ́. So that's my story, guys. So just to reiterate and also to make, just to reiterate the lessons. The first lesson is that always ask for directions when you don't know your way. Don't be shy. That is number one. Number two is don't nod or say yes when you are not clear. Three, when you get what you actually did not order or you just don't like what you ordered, you can always ask for a refund if that is possible, if that is an option. You can always, always ask to exchange if that is an option. And then it doesn't hurt you to ask for clarification before buying something. Always ask questions. If I don't like this thing, can I return it? Can I get my money back? These things are possible in this country or even in some other places. Just ask questions. Number four is that don't feel bad if someone does not understand your accent, and don't feel bad to ask people to clarify whatever it is you don't understand, or that they should repeat themselves if you don't understand their accent. It's very important for you to understand something before you nod or say yes, or before you agree to buy something, or before you sell something. Just ask them to say it again, to repeat themselves so that you can have better understanding. The next point is that find your community, find a community of people who look like you so that you can settle in fast enough. They don't have to be people from your country or people with your skin color. You can easily identify someone who understands you. If you chat with someone the first time, the second time, and they pick your body language, they pick your accent, they can relate with you, they can chat with you. That's a good community. So you can always find your community wherever you go. And then the last point is that in some communities, people mind their business. So don't feel bad if your neighbor doesn't say hello to you for one whole year or does not check on you. It's not an obligation for people there. That's just how they are. So mind your business, stay in your lane, feel free and be happy. So guys, ó ti tán o. Ìtàn mi ọjọ́ ìní ni mo ti fún yín yẹn. Mo dẹ̀ lérò pé ẹ learn one lesson or the other. So tẹ́ bá like fídíò yìí, ẹ like ẹ, kẹ́ dẹ̀ share pẹ̀lú àwọn ará àti ọ̀rẹ́ yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti subscribe, ẹ jọ̀wọ́ ẹ subscribe, ẹ sọ fún àwọn ọ̀rẹ́ yín, àwọn ojúlùmọ̀ yín pé come subscribe. I love you all. Bye till we see you again.